Ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́ ṣáájú, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ alójòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè Nàìjíríà NFF ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọn yóò máa ṣe ìpàdé lónìí láti ṣe àgbéyẹ̀wò àwọn tí wọ́n ti fi orúkọ sílẹ̀ fún iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá ti ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ ti orílẹ̀‐èdè Nàìjíríà Super Eagles. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé lónìí náà ni wọn yóò máa gbọ̀n wọ́n yẹ́búyẹ́bú láti mọ ẹni tí ó ṣe bẹ́ẹ̀ tó kájú òṣùwọ̀n fún ipò náà. Àjọ NFF ni wọ́n ti kéde wípé ipò akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ló ti ṣòfò láti ìgbà tí Jose Peseiro ti fi ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles sílẹ̀. Bákan náà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ènìyàn bíi Emmanuel Amunike, Finidi George, Daniel Amokachi, Samson Siasia àti Salisu Yusuf ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fi orúkọ sílẹ̀ láti jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà la rí ọmọ orílẹ̀-èdè Portugal tó ti fi ìgbà kan rí jẹ́ akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Morocco, Anthony Casasso, wípé òun náà nífẹ̀ẹ́ sí iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá ti orílẹ̀-èdè Nàìjíríà. Báyìí ìròyìn tí wá sọ di mímọ̀ wípé lónìí ni wọn yóò máa ṣe àgbéyẹ̀wò àwọn orúkọ wọn yìí kí wọ́n tó taari ẹni tí ó yege lọ sí ọ̀dọ̀ àwọn ìgbìmọ̀ tí wọ́n yẹ fún àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìgbéyẹ̀wò àwọn ẹni tí ó kájú òṣùwọ̀n fún akọ́nimọ̀ọ́gbá ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà, ẹ má gbàgbé wípé lónìí náà ni wọn yóò máa sọ di mímọ̀ ẹni tí ipò akọ́nimọ̀ọ́gbá tí ikọ̀ agbábọ́ọ̀lù Golden Eaglet tọ́ sí lórílẹ̀-èdè Nàìjíríà. Agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn tí orúkọ rẹ̀ ń jẹ́ Bright Osayi Samuel ní ikọ̀ agbábọ́ọ̀lù Leeds United ni wọ́n ti ń ṣe àgbékalẹ̀ owó mílíọ̀nù 7 euro fún láti rà wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Bí ẹ kò bá gbàgbé wípé agbábọ́ọ̀lù yìí ni ó ti ṣe bẹ́ẹ̀ ló ti ń gbèrò láti padà sí orílẹ̀-èdè England lẹ́yìn tó fi ikọ̀ agbábọ́ọ̀lù Queens Park Rangers sílẹ̀ ní sáà tí ó kọjá, ìyẹn ní ọdún 2021, kó tó lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Turkey, ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce. Leeds United ni wọ́n ti wá ń sọ di mímọ̀ wípé gbogbo ọ̀nà làwọn yóò wá láti rí pé àwọn gbé agbábọ́ọ̀lù yìí wọlé padà sí orílẹ̀-èdè England tí àdéhùn rẹ̀ bá tẹnubẹ́po nínú ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce. Bí ẹ kò bá gbàgbé wípé Leeds United ni wọ́n ti ń fi gagbága bí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù bíi Crystal Palace, Fulham àti àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn láti ra ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, Bright Osayi Samuel, ẹni ọdún 26 tó ń ṣojú lọ́wọ́lọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce. Agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Mason Mount, ni ó ti ń gbáradì láti padà sí pápá ìṣeré lọ́jọ́ Ìṣẹ́gun lẹ́yìn oṣù 4 tó jókòó tí ìfarapa sì mú dájókòó. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀, Mason Mount, ẹni tí ó fi ara hàn fún ìgbà 12 níbi gbogbo àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Manchester United ti kópa níbẹ̀ lẹ́yìn tí wọ́n rà á wọlé látinú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ní sáà tí ó kọjá pẹ̀lú owó rọ̀gbọ̀gbọ̀ tí iye rẹ̀ tó mílíọ̀nù 50, mílíọ̀nù 60 euro. Bákan náà ni ìròyìn sọ di mímọ̀ sí iwájú pé agbábọ́ọ̀lù yìí, ẹni ọdún 25, ni ó ṣojú gbẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United láti ìgbà tí wọ́n ti gbé wọlé láti orí àga ìjókòó, ìyẹn bẹ́ǹṣì, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ti jáwé olúborí nínú oṣù kọkànlá ọdún tó kọjá nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù Luton Town.
Agbábọ́ọ̀lù Luis Suarez àti agbábọ́ọ̀lù Lionel Messi ni wọ́n ti fi ìrànlọ́wọ́ wọn lẹ́yọ kọ̀ọ̀kan ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami láti dé ìpele tó kàn níbi ìdíje tí wọ́n pè ní CONCACAF Champions Cup lẹ́yìn tí wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 3-1 lápapọ̀. Àmì ayò náà ló yọrí sí 5-3 nígbà tí wọ́n jáwé olúborí lọ́jọ́rú àná. Messi ló kọ́kọ́ ṣe ìrànlọ́wọ́ góòlù àkọ́kọ́ fún Luis Suarez, ẹni tí ó gbá góòlù náà wọlé ní ìṣẹ́jú 23 nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà lọ lọ́wọ́. Lẹ́yìn náà, ní nǹkan bí ìṣẹ́jú 8 sí ìgbà tí góòlù alákọ̀ọ́kọ́ wọlé ni Messi gbá góòlù tirẹ̀ wọlé láti rí pé ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami wọ́n jáwé olúborí. Nígbà tí ìfẹsẹ̀wọnsẹ̀ náà tẹ̀síwájú ní ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Inter Miami, Gerardo Tata Martino, sọ di mímọ̀ wípé òun yọ Messi látàrí àwọn nǹkan kan tó dàbí ẹni tí ìfarapa débá lórí pápá ni òun ṣe gbìyànjú láti yọ torí ọjọ́ iwájú. Ikọ̀ agbábọ́ọ̀lù PSG ni wọ́n ti ń ṣe àgbékalẹ̀ owó tíye rẹ̀ tó mílíọ̀nù 75 euro láti ra agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Marcus Rashford, nígbà tí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù wọn lọ́wọ́ iwájú Kylian Mbappe bá fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Gẹ́gẹ́ bí ìròyìn ti ṣe sọ di mímọ̀ láti orílẹ̀-èdè France pé ikọ̀ agbábọ́ọ̀lù PSG ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń gbáradì fún lílọ kúrò agbábọ́ọ̀lù Kylian Mbappe kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, nígbà tí wọ́n fi ojú ẹ̀gbẹ́ kan wo ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìyẹn Marcus Rashford. Bí ẹ kò bá gbàgbé, Kylian Mbappe ló ti sọ di mímọ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù PSG wípé òun yóò máa fi wọ́n lẹ̀ ní ìparí sáà tí a wà yìí. Bákan náà, Marcus Rashford ni kò ti rí ohun rere gbéṣe nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United látàrí bó ṣe ti gbá góòlù 7 wọlé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ 27 níbi tó ti ń ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Eléyìí ló jẹ́ kí ó máa wòye láti kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù PSG ń ṣẹ́wọ́ sí wípé kó má bọ̀, nígbà tí agbábọ́ọ̀lù wọn Kylian Mbappe ń gbèrò láti fi wọ́n sílẹ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.